Hello everyone, welcome to Toyeen Talks. Wow, I cannot thank you enough for what you have been doing. It means a lot to us. Thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ni my brother, ẹ rọra. So we were discussing this thing like yesterday, and there was a video I brought out some days ago, less than 2 or 3 days ago, about a lady who said her neighbor, our family friend, that the man has three kids. He had issues with the wife, and the wife abandoned all the children for the man, and she left. And of course, the man couldn't cope because he has to do job, pull jobs together to make sure he pay bills. And before you say Jack Robinson, the man came back from work one day and collapsed inside the few just last week. Collapsed, and the children didn't even know that their father was gone. The children still were inside the room. It was a neighbor that called ambulance to let them know that something was wrong. And by the time they said they took him to the hospital, he was already gone. And I can bet it was through pressure, stress. We have heard of cases of, there was a particular woman too who collapsed because of stress at work. Not one, not two, not three. That's even rampant, especially people working in homes, in facilities, in hospitals. We know how they drive people here. You know, they want you to work, and you, probably because of the money too, you keep taking extra hours. Please take it easy. Now, the pressure that would be go into marriage can never be overemphasized. Even if you are not married, even if you are single, and you don't take time out for relaxation, time out to relax, to take it easy, you will burn out. Now, let's now take it to family. That's one case. There is another case of somebody that called me. This particular one called me, narrated what happened to him. This man in Nigeria, the woman, the wife told him and said, "Let's relocate with what is going on in Nigeria. Let's go and give our children better life." And this guy said he sold everything that he has so that they can relocate. That the greatest mistake he made, he should have just come alone. And probably later, when the children are grown up, or maybe just keep them back in Nigeria. He said he regretted ever making that step, taking that step. So he said he sold all they had, and luckily for him, he has a house in Nigeria. He said that is the only thing he did not sell. The house is in Abuja. He said he purposely kept that house for a reason. And because he's paying mortgage on the house, and he just feel that house should just be there for his anti. Rama. He wants to keep it for retirement, that anything can happen. He just kept that house in Nigeria. And at his place of work too, he did not resign totally. He just took an absence of study leave. So on getting to UK, few days after, he fell sick. I mean, few months after. Before then, they were having issues. And he said they didn't have issues back home. That he never knew the wife was pretending all along. But immediately he got to UK, the wife started behaving somehow. And like play, like play. And they are not ready. They weren't settled as at then. I think they were still cohabiting with somebody, with the lady's sister. Memphis, báwo ni bàbá mi? Ṣé wà? Ṣé wà? So he was still managing. They were still managing as a family with family friend who happens to be the lady's sister or auntie. Along the line, he said suddenly he went to do, he wanted to go and get a job, and of course he has to do some blood work. So it was during the blood work they discovered something was wrong with him. I won't give you the details for privacy reason. They discovered something was wrong with him, and he was surprised that there was no symptoms, there was nothing. How come? You know, he said up till now he doesn't know how that sickness started in his body up till now, because he was strong and healthy when he got to UK. So as it is, they said he cannot work again. So they gave him an accommodation.
My page is there. You can't find my page on Facebook. Ah, you are not the only one saying it o. I will check the setting when I'm done. Bóyá nǹkan kan ń ṣẹlẹ̀. I will check the setting. Thank you very much. Thank you very much. The feedback I'm getting on this our awareness thing, honestly, is so superb. I was on the phone with somebody for about close to an hour plus yesterday, and this woman was all about, "Auntie Adunni, you don't know how much you have touched my life." So I'm getting good feedback. So let's just leave that for now. So this lady said along the line, it's showing on Facebook. Go and check again. It's on. It's on. People are with me here, but I will still check the setting. I don't know what is going on. They are taking my videos, claiming my copy and copyrighting my videos. So I did some system to try and, I mean, lock some things out. So I will recheck. But people can. Yeah, I have people here. Please, if you are in Nigeria, let me know. I have people from America. I actually did my videos to America, UK, Germany, Canada, Ireland, Republic of Ireland, about eight countries. So let me go on so that I won't forget what I'm saying. So this lady, this guy, as it is now, is with the government. Immediately the wife discovered that the guy is not okay. The lady changed the children's school and told him he doesn't want to see him again. And my question is, why will anybody want to wait till you come out when you think somebody needs you? And that is when you think whatever they have done for you. That is one story. Now, this is a real true life story again on Kokoro Alate. I'm supposed to do this video in Yoruba because I want to pass a message to Oriyomi Hamzat. Ẹ jọ̀ọ́, ẹ lè bá mi tag Oriyomi Hamzat lórí fídíò yìí. This particular issue is a case that happened and is still very, very fresh in Canada. I'm not judging in this case. I was able to get the full clip of that video, and I took my time this evening before coming out to really listen. Oh, ẹni tí pè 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 ní mú fóònù yìí jáde láti jẹta. Took my time to really listen to what was going on. And I will play the video, the audio, so that we can all listen to it. And I want to suggest some things, and I hope Oriyomi Hamzat wọ́n á rí fídíò yìí because mi ò kọ́ wọn bó ṣe máa ṣe nǹkan tó fẹ́ ṣe. But because of the nature of this case, I saw the lady's parents, I mean the man's parents. Àánú abiyamọ ṣe mí. Gbogbo abiyamọ tó ń wò mí, a ní fọjọ́ alẹ́ dààmú. A ní fi ọjọ́ alẹ́ ká fara gbàròwẹ̀. A ní fi ọjọ́ alẹ́ ká fi sunkún àwọn ọmọ láṣẹ Èdùmàrè. So this is the picture of the parents of the man. This is the picture. You can see it on Kokoro Alate. I was able to screenshot it out. So the pictures are clear. This is the picture of the lady involved in the case. And reflection. Oh, this is the picture of the lady involved in the case. She's based in Canada with her husband. The story is that it was the husband. So if I'm playing it in Yoruba, you won't tell me to interpret again. The story is that it's the husband that took her to Canada. And as we are talking right now, the man is seriously down and in the hospital. Not only in the hospital, the family cannot get access to him again. Okay, you are in Philadelphia. Okay. So let's listen to the voice notes. I mean, to the video. Oh, sad.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share.
Can you hear? Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́?
Ẹ já lọ Canada, ìṣẹ̀lẹ̀ ńlá kan Ṣẹlẹ̀ ní Canada lọ́wọ́lọ́wọ́.
Ṣé ẹ̀ ń gbọ́ àbí kí n ṣe sí speaker?
Ah, ó lágbára pọ̀.
Ṣé ẹ̀ ń gbọ́ àbí ká gbé sí speaker? Let me know if you can hear, or should I put it in speaker?
Màmá sàkọ́bí yìí ni. Àkọ́bí màmá, àkọ́bí bàbá náà ni. Ṣé ẹ ní màmá àti bàbá tẹ̀ ń wò yìí, àkọ́bí ọmọ wọn. Ọlọ́run ò ní jẹ́ kó ọmọ wa bọ́ ha o.
Àmín.
Ọmọ wọn lọ́mọ fẹ́ ìyàwó kan láti bí o. Ní wọ́n bá gbéra wọn ó di Canada. Nígbà dé Canada, lọ̀rọ̀ bá yí dande o. Lọ́ bá di pé nǹkan ṣàbẹ́yìn yọ. Àti London ni àwọn àbúrò ọkùnrin bọ̀dá yìí náà ti wá bá mi. Wọ́n dààmú gan ni o. Ọkùnrin kan, obìnrin kan báyìí. Ọkùnrin ni ńgbòyà ó tún mọ́bìnrin kan lẹ́yìn Tán dààmú púpọ̀ nípa ẹ̀gbọ́n wọn tó wà ní Canada tí wọ́n ló bọ́ ha.
Gbé sí speaker.
Ẹ wá ẹ ṣàlàyé fún mi lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́nu sí máìkì yẹn, dákun.
Ẹ ọ̀rọ̀ láàrin ẹ̀gbọ́n wa Bọ̀dá Àríyọ̀ Amos Ọmọtọ́ṣọ ni àti ìyàwó wọn. Wọ́n ti lọ Canada ní 20.
Ẹ jọ̀ọ́, please take notes. Amos Ariyo Omotosho is the name of the man. Please, anybody in Canada, because definitely this man, ó máa mọ àwọn èèyàn kan. Anybody in Canada, the name is Amos Ariyo Omotosho.
18. So before kan tó lọ yẹn, issue ti ń ṣẹlẹ̀ láàrin wọn, láàrin àwọn àti ìyàwó wọn yẹn. Wọ́n ti máa oríṣiríṣi lẹ́tà náà ti kọ. Lẹ́tà tó ń dọ̀hún yẹn, issue yẹn tún continue. Bọ̀dá máa ń complain nípa ìyàwó wọn. Kódà wọ́n complain, wọ́n kọ lẹ́tà sí church tó ti wed, because Ìbàdàn bí náà ti wed, ọmọ Òṣogbo ni ìyàwó yẹn, sí pásítọ̀.
Please, I will be pausing. Ah, Yorùbá ní fídíò yìí máa dùn ṣe fún mi. Yorùbá ní fídíò yìí máa dùn ṣe. Yorùbá ló máa dùn ṣe fún mi. Àbúrò ọkọ ló ń sọ̀rọ̀ yẹn. Ó ní 2018 ni wọ́n ti travel. Ó ní wọ́n dẹ̀ ti ń fa wàhálà pẹ̀lú ra wọn. They travel since 2018. And before they traveled as couples, their marriage has been turbulent. And the husband is always complaining about the wife. Now the question is, nígbà tíyàwó ń complain, kí ni family ọkọ ṣe sí? I am not here to judge. We are looking at where the root of this case is coming from. Tìtorí àwọn ẹlòmíì tí wọ́n bá fẹ́ travel. Which province? We will need to, bóyá tá a bá ń sọ gbogbo yẹn, wọ́n lè wá gbọ́ pé province wo, province wo, province wo ní Canada ni man yìí wà, kó lè rí àánú, káwọn èèyàn lè dìde sí ní Canada yẹn, because as it is, the wife has abandoned him in the hospital on the sick bed. Mi ò mọ nǹkan tó lè ṣe tó tó yẹn, tó wá jẹ́ ìgbà tó wà nílẹ̀ẹ́lẹ̀ ló wá fìwé pé kóun tún lù ú mọ́lẹ̀, kóun gbàgbé ẹ̀ síbi tó wà, kó kú síbẹ̀. And they have three kids together.
Ó wed wọn ní Baptist Church, wọn ò rí reply.
Yes, I'm on Facebook.
Ó wá yá, there was a time wọ́n máa communicate àwọn àbúrò nípa ìyàwó wọn.
Sorry, mo fẹ́ dá padà díẹ̀.
Kódà wọ́n complain, wọ́n kọ lẹ́tà sí church tó ti wed, because Ìbàdàn bí náà ti wed, ọmọ Òṣogbo ni ìyàwó yẹn, sí pásítọ̀ tó wed wọn ní Baptist Church, wọn ò rí reply. Ó wá yá, there was a time wọ́n ti máa communicate àwọn àbúrò wọn bó ṣe ń lọ, everything.
Wọ́n complain fún church.
Ọjọ́ kan wọ́n wá dédé pè ẹ̀ bíi Sunday tó wà ní London yẹn, wọn ò lè gbé kọ́ lọ́jọ́ yẹn. After bíi 3 hours, wọ́n pè padà, ẹ̀gbọ́n ò gbé, ìyẹn bùdá àríyọ̀. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, a ní complain nípa ìyàwó wọn. Kódà wọ́n complain, wọ́n kọ lẹ́tà sí church tó ti wed, because Ìbàdàn bí náà ti wed, ọmọ Òṣogbo ni ìyàwó yẹn, sí pásítọ̀ tó wed wọn ní Baptist Church, wọn ò rí reply. Ó wá yá, there was a time Wọ́n máa communicate àwọn àbúrò wọn bó ṣe ń lọ, everything. Ọjọ́ kan wọ́n wá dédé pè ẹ̀ bíi Sunday tó wà ní London yẹn, wọn ò lè gbé call lọ́jọ́ yẹn. After bíi 3 hours, wọ́n pè padà, ẹ̀gbọ́n ò gbé, ìyẹn bùdá àríyọ̀. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, àní ẹ̀gbọ́n òun ṣe wílé tó bá kọ̀ rí call wọn, wọ́n máa pè wọ́n padà, wọ́n á wá time pé ọjọ́ 3 ti lọ. Wọ́n ṣe wá pe ìyàwó nìyẹn, because ìyàwó wọn yẹn náà, wọn ò sí ní good time tẹ́lẹ̀. Ó ti ń oríṣiríṣi ọ̀nà ló ti ń lépa àwọn kọ́ńkàn tó kúrò ní Nàìjíríà. There was time kan tó yẹ pé assassin náà fi ń lé wọn kiri Nàìjíríà ẹ̀kọ́ àwọn tó travel lọ sí London.
Ta ló ń fa assassin?
So wọ́n ṣáà wọ́n á pè pé No, kí Sunday tó lọ sí London, London làwọn lọ.
London àbí Canada?
Àwọn ti lọ Canada tipẹ́ ń tiwọn ní Dáríyọ̀.
Ta ló Ta ló ń fi assassin lé kó tó travel? Ṣé àbúrò ọkọ ni tó lọ sí UK, àbọ̀kọ tó lọ sí Canada? But the bottom line is, wọ́n ti ní problem gidi tó ń bára wọn fa sùúrùtù tí church gun òrójútu ẹ̀ kan tó travel. Ó dá kán pé church gan, church òrójútu. Wọ́n sọ fáwọn family, family òrójútu. Then why did they travel together? But this is not the time to throw blames now. It's not the time.
So wọ́n á pè wọ́n pé kí ló ń ṣẹlẹ̀. Á pe ẹ̀gbọ́n wa, òun ló kọ́ pè wá ní time bye bye, tá a pè padà ńgbà tá a wá free tí ò wá lè tá a ò gbọ́ anything. Ó ní ẹ̀gbọ́n yín l'accident. Accident kẹ̀ lọ́nà òwò bá ló ìṣẹ̀lẹ̀ ẹ ṣáà máa ó ṣá accident ló ní kò sọ kan yẹn lọ. That very month yẹn ní last year August.
Bóyá kò mọ nǹkan tó máa Accident kọ́ ni.
Wọn ò sọ anything. Wọn aṣáwá sọ pé ok, wọn wá pe daddy tèmi because àbúrò ní daddy tèmi jẹ́ sí bàbá ọmọ tá à ń sọ̀rọ̀ yìí. Wọn á ní pé bélébélé ni Gbémisọ́lá sọ o. Ok, but ẹ má ti jẹ́ kí àwọn daddy gbọ́ o torí ẹ ti wọn. Wọn ní ok, àṣà à ń yí abẹ̀sí ní pè wọ́n. A pe àbúrò wọn tó wà ní Nàìjíríà ń bí ìyẹn, àbúrò Gbémisọ́lá yẹn àti ẹ̀gbọ́n yẹn. Wọ́n ṣà ní ẹ máa gbàdúrà, a máa gbọ́, a máa gbọ́. At a point, àwọn ẹ̀gbọ́n yẹn wà bá wọn gbé call tó àmọ́ àti àbúrò Gbémisọ́lá yẹn pé ó sọ pé ká má kọ́ má kóun má gbé call anybody látọ̀dọ̀ àwọn ẹbí ọkọ. Kí ló ń ṣẹlẹ̀? Throughout last year, wọn ò jẹ́ ká gbọ́ anything. Ok, àwa ní
I wish he would come out.
Ẹ kàn jẹ́ ká rí kí ni evidence gbó l'accident. At least ẹ ní motor accident ni àrí bí a pieces motor àbí any picture pé anything ṣẹlẹ̀.
Kò ń ṣe accident, it's not Máa yẹn ní stroke or something.
Kí ni medical report? Àrí nǹkan kan. Ok, pẹ̀lú gbogbo nǹkan tó kàn ti ń ṣẹlẹ̀ látijọ́ yìí, there are so many letters tí ẹ̀gbọ́n ti kọ nípa threat to his life, nípa oríṣiríṣi pé ìyàwó ń jáde atọ́kùn lọ Fíjì tí ó dẹ̀ sí Fíjì ní church. Ó ní woman kan tó ń tún kọ lẹ́tà nípa ẹ̀ pé Mrs Balógun kan báyìí pé ẹni yẹn ló mú wọn jáde. Kí leléyìí? Kí ni ìtumọ̀ eléyìí?
Ìyẹn ní Canada.
Ní Canada lọ́hùn. So pé oríṣiríṣi ibi náà láti kọ lẹ́tà sí pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀?
Okay, somebody is asking for PIN number.
Ó ṣàmú wọn lọ sí pé hospital.
Bóyá a lè rẹ́ni tó máa mọ̀ wọ́n. The number ẹ pè tẹ́ bá fẹ́ pè wọlé, ẹ pè sórí 347 mi, that one is available. +1 347 261 5455.
Ó wà ń bẹ̀ kí kì í sọ̀rọ̀ hospital, kí ni evidence kankan kan báyìí pé kì í ní, but àwa gbà pé issue yìí kì í sọ̀rọ̀ ojú lásán, pé spiritual attack ni tó kàn fi dè wọ́n mọ́lẹ̀. There was àtúnṣe to the extent pé torí ọ̀rọ̀ property àbí because gbogbo kìnìún ẹ̀ náà ni ẹ̀gbọ́n ti kọ sínú lẹ́tà wọn yìí tẹ́lẹ̀ pé property tó wà ń bí oríṣiríṣi bẹ́lẹ̀, tẹ́ bá ṣe kí nǹkan tẹ́ nídìí nìyẹn, ẹ gbà á, bá yín ṣèwé gan, kẹ́ gba property, kẹ́ ṣáà release ẹ̀gbọ́n wa fún wa. Nǹkan tá à ń fẹ́ nìyẹn pé ẹ̀gbọ́n wa, ẹ tú sílẹ̀. Tó bá dẹ̀ ṣe bàbá àbí ìyá ló ṣẹ̀yìn, ẹ dáríjì, kẹ́ release ẹni yìí fún wa. Up till now, wọn ò ní gbé call.
Ẹ jẹ́ ká wo ìyàwó yẹn náà. Kí lórúkọ obìnrin náà?
Bọ́láńlé Gbémisọ́lá.
Bọ́láńlé Gbémisọ́lá.
Bọ́láńlé Gbémisọ́lá. Bọ́láńlé Gbémisọ́lá, the picture is out. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó bá mọ lady yẹn, ẹ bá wa pẹ̀tù sí nínú. Kò ní ìdá àti ìfẹ́ má nìyẹn mọ́.
Wò yẹn o, Canada ló wà.
Kó send the link. Thank you very much.
Òun àtọkọ rẹ̀ ni wọ́n jọ lọ Canada, wọ́n jọ gbéra kó lu yìí ni.
Bẹ́ẹ̀ni sà.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá rí pò tí ọkọ wà ní ìsìn, Ọlọ́run ni kó ṣàánú wa o. À ń bá Bọ́láńlé Gbémisọ́lá sọ̀rọ̀. Àbí láwọn ìbéèrè kan.
Ẹ jọ ń sọ̀rọ̀ délẹ̀.
Hello, hello.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́.
Yes, ma. Thank you so very much for the liberation and thank you also very much for this topic. I'll be sharing my own experience briefly. I will share my experience with you. Can you hear me, ma?
Yeah, sure.
Can you hear me, ma?
Yeah.
Okay, so èmi, ọkọ mi àtàwọn ọmọ, a máa ń wá sí US fún summer holiday every year. Can you hear me, ma?
Yeah, sure.
Yeah, so a máa ń wá sí US fún summer holiday every year. So ọkọ mi jẹ́ ọkọ tó jẹ́ pé ó jẹ́ ọkọ tó wà, ó máa ń tètè bínú, onínú fùfú ni, and he doesn't know how to talk to me in the public.
Ṣé kẹ́ tó kúrò ní Naija or when you got to this place?
No. Láti Nàìjíríà, bó ṣe máa ń ṣe. Ó jẹ́ ọkọ tó yẹ pé onínú fùfú ni. It doesn't, that attitude, I believe, is peculiar to people from Ondo, Ekiti, and the like. So wọn kì í mọ bó ṣe máa ń bá àwọn spouses wọn sọ̀rọ̀ àtàwọn obìnrin wọn náà ní public. Ṣé ti understand? So tá bá ti wá wá holiday, àwọn ìyàwó àwọn ọ̀rẹ́ ọkọ mi, wọ́n máa ń rí bó ṣe máa ń bá mi sọ̀rọ̀. Even some of our family members, àwọn family members tèmi náà, wọ́n máa ń rí bó ṣe máa ń bá mi sọ̀rọ̀.
Ẹ bá mi jẹ́ kó brief, ká ní mo pé nǹkan tẹ́ fẹ́ sọ sí mi ní tí ìgbé kọ́ mo fẹ́ sọ̀rọ̀ woman yìí tán ná, because we really need help for that man pé kán lè bá wa lo àwọn tó bá mọ̀ mọ̀.
Ẹ jẹ́ kí n sáré round up. So nǹkan tí mo fẹ́ fàyọ fún yín ni pé àwọn èèyàn lóhùn lọ́dún ẹ̀ sí ní sọ fún mi pé, ah, ẹ wò ó, ẹ máa bọ̀ ní bíbá, ẹ relocate sí bí, ẹ relocate sí US. Nàìjíríà mo ti ń bá yín sọ̀rọ̀ sí i. So ẹ relocate sí US, ẹ bá relocate, gbogbo nonsense bó ṣe máa ń bá yín sọ̀rọ̀ yìí á stop. Ẹ lè gbàgbára ìlú obìnrin ní bíbá yìí, ìlú obìnrin ní US. Ẹ lè show one pepper. So what I'm trying to say is that a lot of all these things tó ń ṣẹlẹ̀ ní ìlú òyìnbó láàárín ọkọ àti ìyàwó tó bá relocate is tí èèyàn bá gbà láti jẹ́ kó influence òun, tí èèyàn bá kẹ́gbẹ́. Èmi ni mo ti sọ fún wọn, mo ní, well, I am not ready to relocate. I have grown my career to a certain stage in Nigeria and I'm not ready to relocate. Ṣé you understand? But they were like, "Ẹ máa bọ̀, ẹ máa bọ̀." Mo ní, "No, we are here, we are in Nigeria and we like it as it is." Ṣé you understand? So nǹkan tí mo kàn fẹ́ sọ in essence is that a lot of influence, negative influence, ló máa ń fà á.
Ẹni yẹn náà burú tẹ́lẹ̀ ní ìyá mi.
Obìnrin ṣe máa ń Misbehave bẹ́ẹ̀ yẹn.
Ṣẹ́rí, so many things ni a máa sọ̀rọ̀ débẹ̀, a máa sọ̀rọ̀ débẹ̀ yẹn, a yìí máa sọ̀rọ̀ débẹ̀. Let us talk about how they can get information, anybody that can help to get the man's information. Ṣó ti yé yín? Tán lè bá wọn get information man yẹn. Yeah, a yìí máa sọ̀rọ̀ débò nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn. Ṣe rí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, ọkọ ní lọ́wọ́, obìnrin ná lọ́wọ́ ni ọ̀rọ̀ ṣe ń dé stage yẹn.
Bẹ́ẹ̀ni mà.
Kò ṣe pé ó kàn déédéé ń bẹ̀rẹ̀, but we are fẹ́ sọ̀rọ̀ blame yẹn sí ká tiẹ̀ kọ́kọ́ sọ how they can get help for that man, because already where I saw him in the video, tẹ́ bá rí video yẹn, I posted a video earlier, the man is incapacitated already.
There is more to the story.
So, but at this stage is how he can get help. Ṣé mo palliative, I mean not palliative, I won't say palliative. Having people who care for you when something is wrong with you is it helps too. So we don't know as it is. Wọn ò mọ̀ bóyá man yìí rí help àbí ó kàn déédéé wà níbi tó wà. Kò yé yín. Because níbi tá ti rí, this is the video. Ẹ bá mi drop, ẹ bá mi drop, please.
Yes, ma'am.
All right, thank you. All right. Where the man is lying down, this is the video. You will know that from my own observation, I may be wrong. Not, I'm not saying that is the case, but what I could see, okay, mo ó dà pé mo screenshot it. What I could see with that man, it's like somebody that probably has a stroke. Ojú man yẹn lajú sílẹ̀. If you can see very well, ṣé ti rí? His eyes is wide open. So probably stroke ló ṣe. And if you look at one of his ọwọ́, ọwọ́ yẹn dàbí pé ó limp. You understand? So ó lè jẹ́ stroke. And funny enough, this man is not the only one that is going through this. I have had cases of men Tí ó máa ń dójú ẹ̀ tó máa wà lọ sí home bẹ́ẹ̀ yẹn tí wọn ò ní béèrè wọn mọ́. I'm telling you, I have had somebody fún rẹ̀, ìyàwó ẹni yẹn tó bímọ fún, tó ní ọkọ òun tóun fẹ́, ó ló wà ní nursing home. Mo ní sọ́mọ lọ́wọ́ lọ́lọ́run ò ní jẹ́. So what this man needs now is probably somebody, I mean, for people to just turn more, because I don't know how they can even take him back home. They say he has sisters and brothers in UK. I don't know how true that is. Tó bá ní àwọn àbúrò àti ẹ̀gbọ́n ní UK, does it mean wípé oh, and Memphis, ẹ má distract jèrè. Ah, ẹ jẹ́ bá ń sọ àwọn comment kó máa distract. I thought you were being serious. Tó bá jẹ́ wípé the way he is, this is not coma. You think it is coma? Ṣé tó bá jẹ́ coma, kò ní sí kíní life support lára ẹ̀ ni? Eh? Because man yẹn lajú sílẹ̀. What is the name? I mentioned the name earlier. Ẹ jọ̀ọ́, ẹni tó bá rántí. I mentioned his name earlier. I was trying to copy the name down so that I might repeat it. I forgot. So if you can remember the name, I mentioned the name earlier, or we go back and listen to the name. The name something Abayomi Omotosho. So presently, they said this case is since last year, not gbúrò máa yìí gbẹ̀yìn July, and there was a case of probably ọ̀rọ̀ phone, but Ayemi he's still alive, but paralysis. And that's what I think too. So, they said it's since last year, July, and there was a case of probably the woman checking his phone or checking her phone. Honestly, to me, every woman does that. Most women do that. That shouldn't be a big deal. Débi wípé àwa abandon ara wa, or probably the woman saw something. Ṣó ti yé yín? I'm not making excuses for the woman. I don't know her, and I will never support that kind of a thing. You don't deal with people when they are Ariyo. Thank you. Abayomi Ariyo Omotosho. Abi, they mention three names. Omotosho is there, Abayomi is there, and Abayomi. Ṣó ti yé yín? So, but we just want to, orúkọ woman yẹn is Abiso. Ẹ wo mi ní ká comment yín mọ́, comment yín kó sí mi lórí. Amos Omotosho Ariyo, God bless you. Amos Omotosho Ariyo. What I think is wrong with this man, because wọ́n ní bóyá spiritual attack ni, and I was hearing Oríyọmí Hamzat, ẹ jẹ́ ká gbọ́ Oríyọmí Hamzat trying to kind of halẹ̀ mọ́ woman yẹn. Ìhalẹ̀ ò lè ṣe ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. If that woman is the only one tó ní access sí woman bọ̀bọ̀ yìí, ẹ máa wá bẹ ṣe máa pẹ̀tù sí nínú ni. Ó lè má bá yín ṣe mọ́ o, ó lè má fẹ́ bá yín ṣe o, but ẹ wá bẹ ṣe máa pẹ̀tù sí nínú. Kò ń ṣe ní gbogbo spiritual attack tẹ̀ ń sọ yẹn kò dé long, kò dé abroad. It's not acceptable abroad. It's not recognized. I am sorry for my non-Yoruba speakers o. This issue is about a Yoruba person, so this is the best way I can do it to pass my message to the people involved. Ẹ lè halẹ̀ mọ́ níbi tọ́rọ̀ dé yìí lẹ́yìn wípé kẹ́ pẹ̀tù sí nínú, kó jẹ́ kí ẹ ní access, kẹ́ mọ ibi tó wà, kó mọ ibi tó wà so that they can get help. Nǹkan tèmi feel nìyẹn o. Ẹ jẹ́ ká gbọ́ yòókù ọ̀hún kìíní yẹn náà.
A ní kó bá wa sọ̀rọ̀, WhatsApp chat ló lò, ṣùgbọ́n lẹ́yìn ìgbà táwa àti Bọ́láńlé Gbémisọ́lá jọ sọ̀rọ̀ dáadáa, a rí i pé àní àní ò sí.
Wọ́n ní woman yẹn ti ń gbọ́dọ̀ ọkùnrin mi. I don't know how true that is.
Ọmọ àwọn màmá yìí níbi tó bọ́ sí o. Ọlọ́run nìkan. Ẹ wo fọ́tò Bọ́láńlé Gbémisọ́lá dáadáa.
Bọ́láńlé Gbémisọ́lá.
Ẹ wò ó dáadáa, òun lẹ tún rí yìí o. Bọ́láńlé Gbémisọ́lá sóun náà lélẹ́yìí, òun náà lẹ́ ń wò yìí o. A nílò Ti rí police report pé lóòótọ́ ni ọkùnrin yìí l'accident, ó dé ní. Aláfẹ́ rí mọ́tò tó fi l'accident, ó dèjì.
Kò l'accident, stroke ni or something, so something different, kò ń ṣe accident.
Ìlú òyìnbó sáyàtọ̀ sí Nàìjíríà. Lóòótọ́ lobìnrin ọkùnrin l'accident ni àbíyàwó rẹ̀ dá gúnlẹ̀. Bàbá rẹ̀ ò lè bá sọ̀rọ̀ mọ́, bẹ́ẹ̀ níyà rẹ̀ ò lè bá sọ̀rọ̀ mọ́. Gbogbo ògbìyànjú, wọn ti cut communication pẹ̀lú àwọn parent ẹ̀. Ayé ló wà ní ọ̀run ni a lè sọ. Ojoojúmọ́ ni màmá ń sunkún, ojoojúmọ́ ni bàbá ń sunkún. Bọ́láńlé Gbémi Sọ́lá kò jẹ́ kí bàbá àtìyá yìí lọ́jọ́ alẹ́ wọn ọjọ́ wọn máa fojú sunkún ọmọ.
These are the parents.
Ọmọ tó wà láyé, ọjẹ́ kó wà bí aláìsí. Ìyá ń banú jẹ́, bàbá ń bọkàn jẹ́. Bọ́láńlé Gbémi Sọ́lá, ìwọ náà sì bímọ. Gbogbo ọ̀rọ̀ tá a bá Bọ́láńlé Gbémi Sọ́lá sọ, ó sọ ọ̀rọ̀ débì kan pé ta lẹ́lẹ́rìí rẹ, Bọ́láńlé, pé lóòótọ́ lọkọ rẹ l'accident? Àwọn evidences ó wù wá kárì. Ẹni ọba mọ Bọ́láńlé Gbémi Sọ́lá, n ò ní dákẹ́ títí tó fi dùn needful o. Ètò yìí ẹ ṣètò alẹ́ yìí nìkan o, wọ́n mọ̀ ṣe lọ ní títí tí táwọn òbí yóò fi gbúrò ọmọ wọn o. Wàhálà tí àbúrò ọkùnrin yìí ṣe nígbà tí mo wà ní London, wọ́n bá rí mi lẹ́ẹ̀mẹwàá, ẹ̀mẹwẹ̀ẹ́wá yẹn, ẹkún ní sùn pàdé mi pẹ̀lú ìbànújẹ́ ńlá ní fi ń bá mi sọ̀rọ̀ pé àwọn màmá àti bàbá wà.
Accident tán sọ pé ó ní, ṣé car accident ni àbí home accident? Ṣé car accident ló ní àbí home accident? Home accident wà, car accident wà. Home accident lè lead sí stroke tó bá ṣubú tó forí gbá. Ṣé car accident? Because I saw the car, kò sí nǹkan tó jọ bí accident lára car yẹn. Káyọ̀dé Ògbójà, we will complicate issues if you start asking for that. Ẹ̀mí ẹ̀ ló wà more important nsìn, káwọn family, káwọn parents ẹ̀ kan ní access sí ló wà more important, not about bóyá ó ní nǹkan kan àbí kò ní nǹkan kan. This is the woman is the only one, the way I see things, because tó bá yẹ pé they can have access to this man, ó yẹ kán ti ní access sí láti last year. This is over a year, going to 1.5 years. That means wípé she's the only one tó ní access sí. She's the only one. She said he has a car accident. Kò ń ṣe car accident, irọ́ ló pa tó bá jẹ́ bẹ́ẹ̀. No, that's not car accident. Why is she calling it car accident? Something is going on there. Tó bá yẹ pé ó insist lórí car accident, that's not car accident. Why she has to say it is car accident, she only can say. But you know what? She cannot be arrested just like that nílùú òyìnbó. Kábàárà wa so tọrọ. If she did anything funny, by now wọ́n ti máa mọ̀, because they will have done some test on the man. Wọ́n ti rí àwọn nǹkan kan tí wọ́n máa question. But what I see, I may be wrong, I am seeing somebody that has paralysis, stroke. If you go and look at the video very well, the picture, mo screenshot picture ẹ̀ láti zoom ẹ̀ kí n wo dáadáa. We don't really, we cannot conclude. Mo kàn sọ ni it wasn't an accident. But the bottom line is that she's the only one. Antifreeze is not detectable. Èwo ló tún jẹ́ antifreeze? Somebody said a friend of mine, my husband passed earlier this year when driving and had an heart attack. Wow. I learned of a woman too who came back from Nigeria. She just came back 3 weeks. She went for 3 weeks holiday in Nigeria. She came back that same week. Today, ó kọ̀ bẹ̀rẹ̀ sí pull double ní ibi iṣẹ́ ló ti lọ.
Ìbànújẹ́ wọn wà kí n dákun gbogbo tí n bá lè fi ràn wọ́n lọ́wọ́. Ah, ó mà ṣe o.
Bọ́láńlé gbé mi sọ lọ́wọ́, mo béèrè ẹlẹ́rìí. Ọwọ́ alẹ́ èèyàn kan wa mọ́tò. Jẹ́ ń bẹ́ẹ̀ tó wa mọ́tò sọ̀rọ̀. Jẹ́ ń bẹ́ẹ̀ tó mọ̀ gbọ́kọ̀ ẹ́ l'accident sọ̀rọ̀. Ọ̀yá ò lè pẹ́ ní ọmọ bá fẹ́ fún nọ́mbà mi, connect wa papọ̀ kí n bá sọ̀rọ̀.
Èèyàn kan ní Naija women go use antifreeze kẹ̀, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Bọ́láńlé gbé mi sọ́lá, ẹ wo àwọn ìyá àti bàbá.
Is usually added to coolant.
Tí ń fòrò ayé wọn. Ó ti bímọ méjì fọkùnrin tá à ń sọ yìí o.
Ọmọ mẹ́ta, they have three kids.
Ó ti bímọ méjì fún ọkùnrin tá à ń sọ yìí, ẹwà àwọn àgbàlagbà. Ọmọ mélòó? Ọmọ mẹ́ta. Ó ti bímọ mẹ́ta o.
Oh Lord. Ẹ ok, màá máa gbé bóyá a lè ríyàn tó mọ̀ ọ́ rí. Hello. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbé Canada, ṣé mọ àwọn ojú tá a gbé síta yẹn? Hello.
Hello, ẹ kalẹ́.
Ẹ kalẹ̀.
Ṣàlàfíà lẹ wà?
Àlàáfíà ni.
Yeah, ṣé mo wá speaker?
Yeah, sure.
Yeah, so mo kí everybody lórí ètò yìí. Contribution mi ó máa take maybe like some minutes, so ẹ bá mi ní faradà. So wọ́n ní tá bá sọ pé àríró ẹ̀rí,
àfi ń dẹ́rù bọlọ́rọ̀.
Ọlọ́rọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
And you are asking a question pé ṣé physical accident ló ní, ṣé car accident ló ní?
Or home accident.
Whatever. Huh?
Mo ní àbí home accident, wọ́n ló ní car accident ni. Àwọn tó ń.
Okay. So èmi máa sọ fún yín categorically, spiritual accident òun ni ọ̀gbẹ́ni yẹn ní. And anything tó bá ṣẹlẹ̀ sẹ́dá láyé yìí, if it had not happened in the spiritual, it won't come up in the physical. And if that guy is allowed to talk, ó máa rí, ó máa sọ tẹnu ẹ̀. But position tán fẹ́ fi sí, òun ni wọ́n fi sí yẹn.
Kó má lè sọ̀rọ̀ mọ́.
Whether we like it or not. So ibi tó dẹ̀ ti ń bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí n yànnà náà. Bó ṣe wà ní ọkùnrin ló wà ní obìnrin. And I'll put in my personal experience with it, which I think I've shared a bit of it with you. First caller alákọ̀ọ́kọ́ yẹn, ó sọ, ó ní wípé wọ́n advice òun pé báyìí náà ṣe máa ń discipline ọkùnrin, báyìí náà ṣe máa ń ṣe. Ṣẹ́rí abroad ó sọ empower obìnrin, especially tó bá jẹ́ obìnrin tó ti ní ojú kòkòrò tó dẹ̀ Wọnú system.
láti ilẹ̀. Tíyá ọkọ dẹ̀ tún ti ṣẹ́ náà, kì í ṣe ojú kòkòrò nìkan ò, tọkọ ti ṣẹ́ láti Nàìjà.
Má.
Mo náà ní tọkọ tún ti ṣẹ̀ láti Nàìjà. Kò ṣe tó lójú kòkòrò nìkan.
máa ṣàlàyé tó ti ṣẹlẹ̀ Láti Nàìjà tó ní wọ́n fi assassin lé kiri, wọ́n fi kíní lé kiri, ṣẹ́ ń gbọ́? So ara spiritual problem and psychological problem tán ti create sílẹ̀ fún nìyẹn. So that à ń gbọ́ pé wọ́n lé ní àrí àwọn tó ń lé. So those.
No, òun kọ́ náà ń lé. Wọ́n ní àbúrò ẹ̀ tó wà ní UK ni, kì í ṣe òun.
Kí lẹ sọ?
Kò ń ṣe òun náà ń lé, àbúrò ẹ̀ tó wà ní UK náà ń lé.
Ẹ ṣáà ní sùúrù fún mi. Àti wọ́n lé àbúrò ẹ o, àti pé wọ́n lé òun o, òun náà ni. Because tí nǹkan bá ń ṣe àbúrò yín, whether you like it or not, ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí súnra kì pé kí n tó ṣe àbúrò mi kó má lè ṣe mí. Ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí máa wádìí n tó ń ṣẹlẹ̀ sí àbúrò yín, wọ́n á create distraction fún yín. Ẹni tó bá ní ògo, wọ́n á gbé distraction wọnú ọ̀rọ̀ ẹ̀. And everybody listening to me, àtẹ̀yìn náà, tẹ́ bá ráyè, go and read about people that have narcissist personality disorder, especially people that are called narcissists. They have a way of scheming the way your life will go in as much as tó bá ti engage wọn or tó ní any dealings pẹ̀lú wọn. They will use you and drop you. If they don't drop you as a mad person, they will drop you as a physically, morally dead person. And for them to go on, one is supply system oríṣiríṣi, so that when they cut you off, they already have another person they are linking to.
Ẹ ní bá mi pẹ́ o, because mi ì fẹ́ pẹ́ lórí show yìí o.
Mo fẹ́ kó máa take time díẹ̀.
Ẹ má jẹ́ kó take time púpọ̀.
Nínú tèmi fẹ́ ṣe lálàyé pẹ̀lú situation máa yìí ni pé mi ò sí bẹ́ẹ̀, Ọlọ́run wà ń bẹ̀.
Ẹ go ahead.
But the little tí mo ti rọra gbọ́, whether we like it or not, kò sí tó fẹ́ ṣe fún ọ̀gbẹ́ni arákùnrin yẹn ju wípé kán máa fi àdúrà ràn lọ́wọ́ lọ. But tọ́rọ̀ bá ti Stroke tó ti débi pé ó ti wà bedridden, òun gan ò lè correlate ara ẹ̀ mọ́.
Níbi tó wà yẹn. At all.
Problem.
It doesn't look like somebody that can do anything anymore.
Ó ti fi ara ẹ̀ sílẹ̀, wọ́n ti mú dé level yẹn. Tẹ́ bá rántí, few years or few months ago, I shared some of my experiences with you. Ṣẹ́rí most of àwọn obìnrin ìsìn yìí, Wọ́n máa ṣe insurance fún ọkọ tí ọkọ ò ní mọ̀, and they will start lacing the husband or the wife's food so that nígbà tó bá máa kú, kò ní fẹ́ tó máa mọ̀.
Hold on. Hold on, ṣe insurance fún ọkọ. Ẹ dúró ná, ẹ dúró ná.
Àwọn náà fẹ́ gba owó insurance.
Ẹ dúró, mo máa ń fẹ́ béèrè question téèyàn bá ń sọ̀rọ̀. Ẹ dúró, ṣé ń gbọ́ mi? Wọ́n á ṣe insurance fọkọ báwo?
Wọ́n á ṣe insurance, death insurance, life insurance, and everything.
Life insurance
Wọ́n á push ọkọ débi pọ́kọ máa ṣe insurance yẹn, which is good to have. By the time they see the benefits of that insurance and what they will get paid, kálẹ̀ nìyẹn kú or tó bá wà paralyzed, what they will be getting, then they will make the husband to be a victim of that circumstance.
Ah, ṣé òyìnbó òde ní investigate gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ni?
Irú èmi tí mo sọ̀rọ̀ Ṣé ń gbọ́ mi? Ìyá àwọn ọmọ mi tó sá lọ ẹ́, irú tó kọ́kọ́ ṣe fún mi nìyẹn.
Mò ń gbọ́ yín.
Ìjọ kan ni mo wá sick, ni mo wá ní pé àìwá kìtẹ̀ ló ṣẹlẹ̀, ó yẹ kí n lọ sí hospital, mo dẹ̀ need insurance. Ló wá ní o ní insurance. Mo ní mo ní insurance báwo? Ó ti ń run insurance for the past 6 months fún mi láì mọ̀.
Ah.
Evidence ẹ̀ wà lẹ̀. So
Ẹ má ní pé ẹ má sọ bẹ́ẹ̀ nǹkan ẹ má bínú. Let people share their experience. Ẹ má ní sọ pé this is nonsense. Ẹni tó ń sọ̀rọ̀ ọmọ nǹkan tó ń sọ. Somebody said it is true. Ẹ má sọ̀rọ̀ lọ, ó máa ń ṣẹlẹ̀.
Nonsense or anything. Ṣé ríru ọkùnrin yẹn?
Ẹ̀hẹ́, èèyàn kan ní àwọn funfun gan ṣe.
Kó tó dé level yẹn, ó máa ti take everybody away from him. Gbogbo àwọn tó jọ̀rẹ́ pẹ̀lú ẹ̀ ló máa ti bá ní orí.
Because I'm like, ṣé máa yẹn kò léyàn bẹ́ẹ̀ yẹn ni?
Sílẹ̀ òótọ́ ọ̀rọ̀ òdẹ̀ ní ṣe bá ru arákùnrin yẹn sọ mọ́, torí pé ó ti lọ bá wọn ní ìfọwọ́sowọ́pọ̀. Even tó bá wà nínú ẹbí ìyá ẹ̀ àbí ẹbí bàbá ẹ̀, tó bá ti mú ọmọ ìyá àbọ̀mọ bàbá kan má bẹ́, kò sí ẹni tó máa rí àárín yẹn mọ́ pé ntọ́mọ ìfẹ́ dánwò pẹ̀lú arákùnrin yìí nìyí. Then irú ọkùnrin máa tó géńdé bẹ́ẹ̀ yẹn, àní ríyàn méjì, mẹ́ta, mẹ́rin láàrin Canada tó máa sọ wípé àwọn wo ni wọ́n bá rìn?
Àwọn ọmọ ibi tó wà láti last year, láti almost 2 years.
Àwọn wo ni wọ́n jọ ń jẹ? Àwọn wo ni wọ́n jọ ń mu? Because the guy I'm looking at well over 40.
The church they go, the church they go too. Hello.
Àbí mo parọ́?
Bẹ́ẹ̀ ni, mo ń gbọ́ yín. Mo ní church tó ń lọ náà. Mo ní you are right. The church, don't they say they go to church? Where are their church people?
So gbogbo iṣẹ́ yẹn tí wọ́n ń lọ yẹn, irú obìnrin yẹn tó bá jẹ́ oníṣekúṣe, gbogbo àwọn tó wà ń bẹ̀ tó ti ká oríṣiríṣi mọ́ lọ́wọ́ ló ti máa ti fi ara ẹ̀ ṣe àlọ́ dé àti fi ara ẹ̀ tọrẹ fún, so that kò sí irú tọkùnrin yẹn lè sọ, and anywhere tọkùnrin yẹn lè dé, wọ́n ti demoralize ẹ̀, wọ́n ti drop value ẹ̀, wọ́n ti drop àwọn tó lè ṣí létí tó lè bá a sọ òótọ́ ọ̀rọ̀.
Where are his colleagues?
And once they create that, the guy will even think òun protect home òun, òun protect interest òun. But ìjọ tó bá ti gbẹ́nu tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ báyìí, they will make the final move. Gbogbo àwọn tọkùnrin yẹn mọ̀ náà ni wọ́n á lò láti fi oògùn sóúnjẹ fún, ni wọ́n á lò láti paralyze ẹ̀. That's why ọkùnrin díẹ̀ ọkùnrin ò tó nílé ayé, and díẹ̀ ọkùnrin ò tó. Once you start travelling abroad or you meet any lady abroad that you want to marry, especially if you are a potential person, tó bá ti rí pé wọ́n ń ṣe lénìí ní ẹ nínú ẹbí, nínú ará, láàrin ọ̀rẹ́, then know that the next person tó ti gbà kan ṣe lénìí ní ẹ tí ó dẹ̀ protect ẹ will be your wife. So ẹni tó ń sùn lé àyà ẹ, tó sá fún, tó ń jẹ oúnjẹ láàárọ̀, ọ̀sán, alẹ́. Ẹ jẹ́ sọ example kan fún yín. There are 2-3 months tó yẹ pé mi tí mo jókòó yìí, máa dé ọ́fíìsì ní 8 a.m., máa dẹ̀ sùn lọ títí di 6 a.m., 6 p.m. Níbi tó jẹ́ pé wọ́n á ti fi oògùn sínú oúnjẹ, sínú drink fún mi kí n tó kúrò nílé.
Oògùn oorun.
Tó yẹ pé mi ò fura sí, yes, so that obìnrin á lè ráyè rin ìrìn àjò tiẹ̀ lọ. Even pé ẹ jẹ oúnjẹ nírọ̀lẹ́ ní alẹ́, ẹ jẹ oúnjẹ ní alẹ́ ní 8, ẹ dẹ̀ ń jí ní 11 àárọ̀ ọjọ́ kejì, ẹ lè sọ pé bí báyìí lẹ wà. Those ladies is what they do now, and throughout the night they are out there. Tẹ́yìn dẹ̀ máa sùn bí igi kalẹ̀ láì mira, just for them to have their way.
Wọ́n á lọ dókòwò mi, wọ́n á wá fọkọ sínú ilé tó ti fún lógún oorun.
Ní táwọn obìnrin Canada ń ṣe nìyẹn, ní táwọn obìnrin London ń ṣe nìyẹn. They have their thing, they have their group. Tẹ bá dẹ̀ lọ wò ó, ẹ rí wípé ìyá wọn ti ṣe bẹ́ẹ̀, ẹ̀gbọ́n wọn alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta ti ṣe bẹ́ẹ̀, àwọn ọ̀rẹ́ wọn ti ṣe bẹ́ẹ̀. And I will tell you categorically, even if you want voice messages of their mother, the daughters, I can still send it to you. So irun tó ṣẹlẹ̀ sí arákùnrin yẹn is something that could have happened to me. Tó yẹ pé wọ́n á ti cut gbogbo ọ̀rẹ́, ẹbí, ará kúrò ní ara ẹ̀. Ní tí ọkùnrin yẹn ti sọ fún arábìnrin yẹn nípa ẹbí ẹ̀, nípa bàbá àtìyá ẹ̀, òun náà ni a ti mọ̀ pé okay, this is their weakness, ibi tó ń lè gbà wọlé sí wọn lára yìí. So a ti ṣe tiwọn mọ́ṣẹ́, kì í ṣe ojú lásán náà fi ń ṣe kinní yìí.
I'm telling you, tẹ bá fẹ́ ẹni tí àwọn àáfàá máa ṣe lóríṣiríṣi fún wọn, tó jẹ́ pé nǹkan máa ṣe síbẹ̀ ni pé kán máa fi sí oúnjẹ, kán máa fi sí mímu, so that nobody will see them as the darkness that exists.
Ìkúnlẹ̀ àbíamọ tó dẹ̀ bímọ tiwọn náà.
Ìmọ́lẹ̀, meanwhile they are the darkness. So kò síbi tẹ́ lè gbàdúrà dé, you will always see them as the light and not the darkness. But tẹ́ bá ń ká iṣẹ́ bí yẹn mọ́ wọn lọ́wọ́, lẹ máa rí pé darkness ni wọ́n. So what I'm saying now in essence is, even hospital tí àwé yẹn wà, they are public records. If you put his name on search records or anything, a ní Facebook account, a ní
Mo ti wo Facebook account kí n tó bọ́ta, mi ò rí.
Communicate pẹ̀lú ẹ̀ on a daily basis.
Mo ti wo Facebook, mi ò rí.
But tí gbogbo àwọn yẹn bá ti gbàbọ̀dẹ̀ pẹ̀lú ìyàwó ńkọ́, ẹ lè gbọ́ nǹkan kan mọ́.
Bóyá wọ́n ti delete Facebook account ẹ̀. Mo ti check Facebook, I didn't see anything like his name. Yeah, I tried.
So, because wọ́n máa ní kò ní kú ní kú ní kó má kú èèyàn kan mọ́ ni. But tó bá ti di stage wípé kò ku èèyàn kan mọ́, a jẹ́ pé gbogbo àwọn tó lè kú mọ́ kọ́, ìyàwó yẹn ti fi ara ẹ̀ ṣàlọ̀ fún nìyẹn, fún wọn nìyẹn. Tó dẹ̀ jẹ́ pé ẹni tó bá ti sùn láyà obìnrin, ìmùlẹ̀ ni, wọn ò ní padà wá tú àṣírí ìyàwó fún ọkọ. And from what they are saying now, we can tell this woman is promiscuous. So ẹ ń sọ pé kó lọ mú picture bí tó ti ní accident wá. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo wà ní ICU for 2 days. Ìyá àwọn ọmọ mi, ìyá ẹ̀, wọ́n mọ̀ pé mo wà ní ICU. Wọn ò pe ẹbí mi kankan láti sọ pé ó wà ní ICU. Mo dẹ̀ dé, mo dẹ̀ pè, mo ní ẹ wá. So ká ní mo dákẹ́, ẹ pé yá mi, ẹ pé bàbá mi, then ọ̀rọ̀ yìí ò ní lọ bẹ́ẹ̀ mú láti tú àṣírí yín. So irú ẹ̀ náà ni irú intanrí tó ń jẹyọ nínú ìgbésí ayé boy yìí. Tó bá ti ké síta, àìfẹ̀sọ̀kébòsí ni ọ̀rẹ́ ní bá jó. Tó bá ti rọra fọgbọ́n ké síta séèyàn méjì mẹ́ta létí tí ò fi ṣe
Pé nǹkan báyìí ń ṣe mí, ṣé ń gbọ́? Ẹ má dé nǹkan mọ́ra ẹ̀yin ọkùnrin o.
Wà láṣìírí, má jẹ́ kí anybody mọ̀. Ká ní mo ti bò irú èmi tí mo sọ̀rọ̀ yìí náà, wọ́n á ti pa mí dànù. Àwọn tí mo sọ èdè are living. Mò ń rí comment àwọn ẹbí wọn gan nu most of the shows tá à ń ṣe yìí. I'm telling you. But mo ti sọ pé jọ́ tẹnu bá bí mi, màá gbé ohùn ya wọn jáde níbi tó ti ń bẹ̀ mí, tó ń kúnlẹ̀ pẹ̀lú fídíò ẹ̀ ni wọ́n tó pa ẹnu mọ́. And these are people that you will respect in the society. But bàbá àtìyá tó bí yá máa bẹ̀ yín for the sake of them, má jẹ́ kójú tẹ̀. Ọkùnrin should cry out in as much as tó bá ti rí pé in tó bá gain fún vision wa ò align mọ́ nínú ìrìn àjò yìí, cry out. Kò sí ìtìjú ń bẹ̀.
Ẹ ṣé, bàbá mi.
Cry out, kò sí àrùn ń bẹ̀. The way tó fi jápa kúrò Nàìjíríà, tó jápa wá sí abroad náà, jápa kúrò nínú relationship.
Ẹ ṣé.
Divorce is not a crime. Living alone, not having a wife or children is not a crime. Àwa la relate emphasis mọ́. So gbogbo kinní yìí, there are things that can be avoided, but tọkùnrin bá ti ń jẹun jù tí ò ṣọ́ra níbi jíjẹ yẹn, ṣé ń gbọ́ mi, ibẹ̀ ni wọ́n á ti kọ́kọ́
Ṣé ọkùnrin ò wá ní jẹun nílé?
Cream, èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, ó dé.
Ẹ má ẹ, my darling brother, ẹ má jẹ́ àdẹ́rùbà àwọn tán níyàwó ńlé.
Mi ò lo cream yẹn mọ́.
Ẹ má jẹ́ àdẹ́rùbà àwọn tán níyàwó ńlé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká stop ń bí ká má.
No, ẹni sùúrù, ẹni sùúrù. Mo padà lọ ra cream sínú mọ́tò ni tí mò ń lò, tó jẹ́ pé gbà yẹn lára mi ṣẹ̀ wá ń wálẹ̀. So even cream tó ń lò nulẹ̀ tẹ́ẹ̀jọ lò yín, tó yẹ kẹjọ máa jẹ tẹ́ẹ̀jọ jẹ, tí wọn nìkan dá jẹ tó dẹ̀ fura, then there is problem. I know what I'm talking about. So kò síbi tẹ́ lè sọ lọ sí sọ́bọ̀ sí, whether you like it or not, wọ́n ti get irú boy yẹn, àfi tí Ọlọ́run bá kàn mú kúrò lóyè àpò. And kẹ́ tó lè ní èèyàn wà in that condition ní Canada, ẹ wá fẹ́ gbé kúrò, ẹ ẹ̀dẹ̀ gbọ́ nǹkan kan ní ẹnu ìyàwó ẹ̀, wọ́n á ti ṣe lọ́fun náà. Wọ́n á ti ṣe lọ́fun náà.
Ìyàwó Ìyàwó yẹn gan tiẹ̀, bó ṣe wà yẹn, tó bá jẹ́ pé ìyàwó ní power, ló ní power of attorney, kò sí nǹkan tí anybody lè ṣe. She still in charge.
Òun náà, so n tí mò ń sọ
Ó yẹ kó pẹ̀tù sí nínú ni, ó máa pẹ̀tù sí nínú ni débi wípé wọ́n mú wálẹ̀. Ṣàwa fẹ́ bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí abiamọ, àwa fẹ́ bẹ́ẹ̀ ni.
Ta lẹ fẹ́ bẹ̀?
Ìyàwó ni, àbí?
Wípé kí lẹ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀?
Àgbà kankan pé kó jẹ́ kó bọ́n ṣe máa bá àbí kí la.
Ṣẹ́rí, eré tán lè sá, eré tán lè sá tó bá mọ ibi tí àdúrà ti ń gbà, eré tán lè sá ni wípé tí ò bá jáwọ́ kó jásẹ̀. Ojú àpá kò lè dàbí ojú ara. Èèyàn tó ń dìde bọ̀ láti inú stroke kò lè dàbí ẹni tó rìn tó ń pé lójoojúmọ́ o. Things do happen. Èèyàn lè ní stroke ordinarily láì jẹ́ pé wọ́n ta sí i, but from gbogbo orú tá à ń gbọ́ ẹ̀, tó jẹ́ pé kì í ṣe ìyàwó ló pa, ló ké lọ bá ẹbí, ló ké lọ bá ará, ló ké lọ bá ọ̀rẹ́.
Don't be scared, there are good women out there, there are good men out there.
Gbà mí.
Ṣe tí mò ń sọ yé yín? Fẹ́ pé àwọn èèyàn ló ń ké jáde, ajẹ́pọ̀ ti ṣe bó ṣe fẹ́ ṣe, because kí ló kan bàbá àtìyá mọ́? Bible gan sọ, ó ní fún ìdí èyí obìnrin á fi lé bàbá àtìyá ẹ̀ sílẹ̀, fún ìdí èyí náà ọkùnrin á fi lé bàbá àtìyá ẹ̀ sílẹ̀, wọ́n á di ẹyọ kan.
So they should not bother about the man.
Ló ti ṣe yẹn.
Kọ́ má bother nípa bọ̀bọ́ yẹn mọ́.
I would say tọ́ máa máa bother nípa ẹ̀, àdúrà ni, back to sender. Tó bá jẹ́ pàtọ́wọ́ ẹ̀ ni, kó padà kó forí ẹ̀ gbé, and the back to sender may not be a one day thing. Ṣe tí mo sọ yẹn yín? Ṣé
Ó yé mi. Ẹ jẹ́ agbékọ̀lẹ̀ lómi.
Irú obìnrin yìí Pé arákùnrin yẹn fẹ́ kú, òun ni pé á kàn gbé ẹrù ẹ̀ póun lọ Nàìjà ní tó ṣẹlẹ̀ sí mi mò ń sọ yìí, àbí póun lọ wo àwọn ẹbí òun kan, so that by the time tó bá máa débẹ̀, wọ́n á expect ọkùnrin yẹn ti kú sílẹ̀.
Bóyá ara wọn tó ń mọ̀ rí.
Wọ́n á wá sọ pé à ó yẹ kó bá àwọn travel, ó ń bọ̀ lẹ́yìn ni. Àní wọ́n tún ra ticket travel tèmi, wọ́n tún ṣe fídíò sílẹ̀ táwọn ọmọ fi ṣe "Daddy, we will miss you, Daddy, we will miss you." Fẹ́ pé lẹ́yìn tán lọ tán ni mo wá rí. So káléyàn kú, wọ́n á ní àárá dẹ̀ ti sọ̀rọ̀ fáwọn ọmọ ẹ o, bó dẹ̀ ṣe máa ń ṣe nìyẹn, ó máa ń bọ̀ lẹ́yìn àwọn o.
Ṣé story yóò fẹ́ dàbí story Mohbad báyìí?
Gbogbo ẹ̀sìn wọn máa gbé jáde. So yín tó ń ṣẹlẹ̀ tírò èmi ti escape from ni, tí ìyá tó bí mi bá ń gbọ́ àbáwọn tó bá mọ situation yẹn, wọ́n á mẹ́ni tó ń bá yín sọ̀rọ̀.
Màá gbé kọ̀ yín o, senator tó ń pè yẹn, ẹ jẹ́ ká ṣe tán.
Ẹ́.
Mo ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín.
Even
Bọ́ ẹ bá mi tètè round up so that mi ní pẹ́ kúrò nídìí fóònù.
tí wọn yẹn bá máa kúrò nílé, gbogbo oúnjẹ tẹ nílẹ̀ gbọ́dọ̀ kó dànù, because gbogbo oúnjẹ yẹn náà ti máa fi oògùn sí, tó ti máa lace pẹ̀lú poison. Ẹ̀ ń jáde nu lé báyìí, ẹ̀ bá wọn gbé.
A ní rírú ẹ̀, bàbá mi. A ní rírú ẹ̀.
Wọn á ló ti fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Wọn ò ní mọ̀ pé nǹkan ti ṣe sílẹ̀ ni pé àti páwọn lọ àti páwọn ò lọ, á ṣàfọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Wọn ò lè gbé oúnjẹ sílẹ̀ káwọn ọmọ bá mi jẹ oúnjẹ báyìí, ànàpá fẹ́ kú ni báwọn ọmọ ṣe lè jẹ oúnjẹ pẹ̀lú mi. So bẹ́ẹ̀ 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 ni àwọn obìnrin ṣe rí ní Maryland yẹn, ní Chicago, ní California, everywhere ní America.
Kì í ṣe gbogbo obìnrin o, ẹ máa yànnàná ẹ̀. Ẹ láwọn kan, ẹ láwọn kan, kì í ṣe gbogbo obìnrin. Obìnrin làwa yìí náà o, ẹ láwọn kan. Ọlọ́run ò ní jẹ́ káwa rínú ká nírú ọkàn bẹ́ẹ̀ yẹn láṣẹ Èdùmàrè. Kí ló dé? Kí ló lè tó yẹn?
Àwọn tá à ń sọ yìí, àwọn tó ń lead church ni o. Wọ́n á ti church kan move sínú mi, táṣìírí wọ́n bá ti kú tún church kan, wọ́n á tún bọ́ sí another church, wọ́n á láwọn làwọn lead choir, àwọn làwọn lead ilé. Mo mọ tí mò ń sọ o.
Èèyàn kan ní
Àwọn kan
orí social media, èèyàn kan ní tó bá dáwọn ará NSSPD, wọ́n ní kẹ́ má fẹ́ wọn o. Mo ní kí ló dé?
Àwọn kan, kì í ṣe MFM nìkan.
No, kò ṣe MFM, NSSPD, Jerry Eze.
Nínú churches yẹn làwọn ẹni bí yẹn ni gbogbo wọn lọ sá sísìn. So pòun lọ múyàwó gan church, àwọn tó ń wá ẹni tí wọ́n bá tiẹ̀ jẹ́ tí wọ́n ò tí ì heal, tó ń wá ẹni tí wọ́n á transfer aggression lé lórí òun ni, because àwọn náà fẹ́ dá kọ́ ilé 500,000, wọ́n fẹ́ dá gbélé 500,000. Bẹ́gbọ́n wọn ṣe pa ọkọ, àwọn náà fẹ́ pọkọ tiwọn láti rówó insurance. Bí àwọn ṣe kọkọ, àwọn náà fẹ́ kọ ọkọ láti lè máa gba $500. Tẹ́ bá gba 500
Àwọn kan lẹ ń ju òkò yìí fún o.
Èló nìyẹn jẹ́? So ẹni tó bá jókòó sí ọ́fíìsì ṣó padà ríro owó bẹ́ẹ̀ yẹn mọ́? So that's it. So gbogbo
A mà ní bẹ́lẹ́ ṣú èèyàn dèkódòwò pọ̀ kẹ́.
Àbí orí kinní yìí, wọ́n contribute sí tó ń ṣe boy yẹn, because kò lè wà ń bẹ̀ kó má sí ọ̀rẹ́ kan tó máa kó láti sọ wípé àwé àwọn ẹbí ẹ̀ ń kọ́, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ ẹ̀ báyìí. Sọ̀rọ̀ mi yé yín?
Ó yé mi, èmi náà wò pé ṣé kò wá sí anybody ní tó mọ̀ rí.
Ni wọ́n á máa wò pé kí ló ṣe fún ọmọ àwọn, ó ti ṣe tó fẹ́ ṣe fọ́mọ yín kó tó di pé ẹrẹ́nu béèrè.
Ó dà, bàbá mi, ẹ ti fẹ́ lo 20 minutes, ẹ jọ̀ọ́, kí lè tètè ṣe.
Àbí àbúrò ẹ̀ tó ń jẹ́ kíyàwó ẹ̀ mọ̀, ó sì ń waste time ara ẹ̀ ni, because nínú risk tó ní pẹ̀lú àwọn family àbáwọn òbí ẹ̀ yẹn, ibẹ̀ ni wọ́n á ti lo advantage yẹn pé àṣẹ báyìí ló mọ, wọ́n á kọ̀yìn bàbá tẹ, kọ̀yìn ìyá tẹ, bàbá bàbá ìyá sọ, wọ́n á máa sọ fún ẹ pé Irú gbàtẹ́ ni wọ́n lé àbúrò ẹ̀ kiri, àwọn náà máa set àwọn èèyàn kọ́ lọ attack ẹ̀, kọ́ lọ ṣe lè kọ́ lọ ṣe yẹn àti bọ́ ìyẹn bá ń sọ̀rọ̀ nǹkan, wọ́n á ló ní mental, so that kò sẹ́ni tí a fẹ́ gbọ́rọ̀ ẹnu ẹ̀.
Ẹ ṣé gan. A ní bá rú wọn dòwò pọ̀. Mi wàá mọ̀ yẹn.
Tó bá dẹ̀ ti ló ní mental, kó déwájú ti yín gan, kó máa rojọ́ ẹ̀ wò pọ́n ti ló ní mental.
Bẹ́ẹ̀ ni, uncle, ẹ jẹ́ ká, uncle mi, ẹ jẹ́ ká gbọ́kànlẹ̀ ẹlòmíì káwọn ẹlòmíì náà lè pè wọlé.
Ó wà níbi iṣẹ́ for 4, 5 years.
Ṣé gbọ́?
Iṣẹ́ o, ibo wa ni mental ti ń affect ẹ̀?
Ẹ jẹ́ kẹ́lòmíì pè wọlé. Ṣe gan, àwọn èèyàn ń pè mí gan, so that màá lè tètè ẹ ṣeun.
Ọkùnrin ni kó má dúró lábọ̀ díẹ̀, ọkùnrin ò tó.
Díẹ̀ ọkùnrin ò tó.
Tó ní Àṣàmú wá cut ẹ off, oní cut him off.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ẹ ò ní ní kán cut me off.
Níbo ló ti ní kán cut yín off? Níbo ni?
Tóyìn Àṣàmú kan tó wà lórí kinní tó ń sọ cut him off, ọmọ ẹran.
Ah, ẹ má bu àwọn follower mi náà, àwọn náà fẹ́ pè wọlé ló máa jẹ́.
Brother mi bínú o, wọ́n bínú. I will call you as a calling, okay? Ẹ bá ṣe pè wọlé, máa pè yín. Ah, ẹ à ń bẹ̀bẹ̀ ni o. Bọ́láńlé Gbémisọ́lá máa sá.
Yà, ẹ kú ètò mà.
Yes sir.
Yà, ṣe rí, wọ́n bá ní ṣó ṣe é rí, tó bá ní kò ṣe é rí, wọ́n á ní kò dákẹ́.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ ṣe ní wò.
Ẹni tó bá ṣe rí, ẹni tó bá ṣe rí ni kó sọ̀rọ̀. Máa ń tan drop yẹn, ẹni tó ṣe rí ni. Because.
Ẹ jọ̀ọ́, ẹ má pẹ́ o, mi ò lè fẹ́ anybody ní time bẹ́ẹ̀ yẹn mọ́ o.
N tó ṣẹlẹ̀ yẹn, n tó ṣe nìyẹn, spiritual attack ni already, kò ń ṣe stroke. Tí stroke bá mú yàn.
Bọ̀ṣẹ́ mọ̀ pé òyìnbó does not know what is called spiritual attack. Wọn ò dẹ̀ lè fọlọ́pàá mú woman yẹn.
Ẹ mọ̀ pé
Because wọ́n ti ṣàwọn blood works nǹkan kan.
Ó ti parí iṣẹ́ yẹn sí lára.
Ah, mi ò wá lè sọ ní sí yẹn, nǹkan tí ò bá ṣojú tèmi, mi ò lè sọ, mi ò dẹ̀ ní kò possible, but
Òun kò yẹ kó jẹ́ pé family ló máa béèrè. Tó bá yẹ kó nífẹ̀ẹ́ ọkùnrin yẹn, tó bá ní accident, òun ló yẹ kó sọ fún àwọn ẹbí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, you are right.
Òye yín, òun ló yẹ kó pe àwọn ẹbí ẹ pé, "Ah, ẹ̀gbọ́n yín mà ní báyìí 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 báyìí, òun gbọ́ kó máa ṣẹlẹ̀ sí ẹ̀gbọ́n yín báyìí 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 báyìí." Òun ló yẹ kó pé kànjà
Wọ́n ti hospitalize ẹ o.
Ẹni tó gbé ká tí kò gbé jàǹ àbí wàá lọ ṣe máa rí, kò gbé síta, àwọn náà wá ń pè é díẹ̀ báyìí. N tó kù sí yìí, àdúrà ló kù. Ọ̀rọ̀ tí máa yẹn sọ lẹ́ẹ̀kan pé insurance yẹn, ó ń ṣẹlẹ̀ dáadáa, àwọn obìnrin ń ṣe dáadáa. Mo rí ìyàwó ọ̀rẹ́ mi tó ṣe é lẹ́yìn ọkọ ẹ̀, yes.
Ṣó fẹ́ kọ́kọ́ kú ni?
Western world la wà yìí, ń tẹ́ bá rí lẹ́ẹ̀dí.
But wọ́n máa investigate ẹ̀ náà, at least wọ́n máa ń ṣàwọn documentary ẹ̀, wọn ò gbẹ̀rù kó má lọ sẹ́wọ̀n ni.
Kò yé yín, nǹkan ń ṣẹlẹ̀ ní western world táwọn èèyàn ò mọ̀. Èyí tí wọ́n bá mọ̀ lèèyàn mọ̀ mọ́.
Ọlọ́run má jà fóbìnrin tó greedy.
Ẹnu ayé yín.
Greedy nìyẹn.
N tó ṣe máa yẹn spiritual ìjàjà ká ọmọ Yorùbá ní gbogbo wa, Nàìjíríà ti wá. Ó ti dá jókòó báyìí, ó ti dá jókòó.
Ah, ó mà ṣe o.
Ó ti gba gbogbo agbára lọ́wọ́ ẹ̀, ó ti dá jókòó. Ẹ má jà purọ́ fúnra wa. Eléyìí ò ṣe stroke, eléyìí ò dẹ̀ ń ṣe accident. Àdúrà ló kù. Kọ́lọ́n wọlá ìjọ tí ìyá yẹn ń ṣe wàhálà lórí ọmọ tó bí, tó ń lébọ̀ lórí ẹ̀, ibi tó kù sí nìyẹn. And gbogbo eléyìí tá à ń sọ yìí, ẹ̀yin ọkùnrin, ẹ jára yín. Ẹ̀yin abiyamọ, ẹ̀yin ìyá tẹ́ jẹ́ ìyá wa, tẹ́ bá rí ọmọ yín ọkùnrin tíyàwó ẹ̀ ti ní problem pẹ̀lú ẹ̀, ẹ tètè ya yà wọ́n. Ojú ọlọ́mọ ò tó ní western world, ojú ọlọ́mọ ò tó. Nàìjíríà tàwa yẹn, ojú ọlọ́mọ ò tó.
Ṣé àwọn obìnrin wá ń dájú sí i báyìí ni, àbí kí ló lè tẹ́lẹ̀ yìí?
Nǹkan kan ò ṣe ní Nàìjíríà náà, kò ṣe wájú ìgbà tó débi.
Kò lè tí pẹ́ tó travel o, 2018 ni o.
Ẹ Wọ́n ti parí iṣẹ́ wọn, wọ́n ti parí iṣẹ́ wọn ti lára nìyẹn.
Kò ì pẹ́ o.
Ẹ má jẹ́ ká purọ́ fúnra wa. Àwọn gbogbo akọ́pá a lè sùn síbi kan náà, ká kọrí síbi kan náà.